Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ètò ayé mi ní ìbẹ̀rẹ̀ ọ̀pọ̀. Ẹ̀bà ẹ̀bà bá mi kí èèyàn lẹ́sí ọ̀tọ̀. Ẹ̀bà tó bá gẹ́gẹ́ èèyàn kò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣe ń gbọ́ ṣe ń gbọ́. Ẹ̀bà máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Wọ́n bọ̀ pátápátá. Bobrisky. Bobrisky. Pásítọ̀ olórí ẹlẹ́lẹ́. Bobrisky. Bobrisky of Lagos pátápátá. Ọ̀pọ̀ lọ́mọlọ́wọ́ níjẹ̀bú òde. Ìjẹ̀bú alárẹ̀ níbi owó gbèsò. Bámi tọ́jú olórí ẹlẹ́lẹ́ dáadáa. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n o. Ẹlẹ́lẹ́ tilẹ̀. Olórí ẹlẹ́lẹ́ bá mi kí Bobrisky ọ̀lẹ́gbẹ̀lẹ́ gbọ̀ngàn èèyàn tá lẹ̀ fún mi o. Olórí ẹlẹ́lẹ́ gbọ̀ngàn o. Bó ṣe máa ń ṣe rèé ńlá. Ẹ ó bà mí o, olórí ẹlẹ́lẹ́ o. Owó ti bà mí, bọ́dún bọ́dún ló gbé wá àwọn eléyìí òṣèlú owó. Bobrisky nọ́mbà tí lórí bóyá bẹ́ẹ̀ wọ́n wá lọ bí ẹni báwọn lọ tẹ̀wọ́. Bébí bá ti lórí ẹlẹ́lẹ́ ní gbogbo mi ti so. Báwo lè máa sùn? Olórí Olórí ẹlẹ́lẹ́ lẹ́kẹ́lẹ́kẹ́ kan destroy. Stop on the big engine, Bobrisky sotiri. Òbá tó rogún á, òbá tó rogún ayé. Olórí ẹlẹ́lẹ́ o. Kọ́ máa fẹjọ́ rẹ̀ sùn ká, kọ́ máa fẹjọ́ rẹ̀ ṣèké, kọ́ máa fẹjọ́ rẹ̀ fẹ̀ni tí yóò fẹ́ràn rẹ̀. Kílẹ̀ òbá tó rogún ayé o, èèwọ̀ òbá tó rogún ayé. Olórí ẹlẹ́lẹ́ òbá tó rogún ayé. Tàbí fún Bobrisky. Màmá fẹjọ́ rẹ̀ sùn ká, màmá fẹjọ́ rẹ̀ ṣèké, màmá fẹjọ́ rẹ̀ sẹ̀ni tí yóò fẹ́ràn rẹ̀. Òbá tó bá mi sọ fún lórí ẹlẹ́lẹ́. Bobrisky wọ́n ti rí kẹ̀kẹ́, wọ́n ti rí kẹ̀kẹ́. Wọ́n ì rí nǹkankan. Olórí ẹlẹ́lẹ́ o. Wọ́n ti dá nǹkankan. Wọ́n máa rí something. Àwọn tó ń rojọ́ wa kiri Bobrisky wọ́n máa gbé gbàdánù, wọ́n máa gbé gbàdánù kiri. Ó sì sí wọn, ọ̀bẹ ìyọ́. Ẹ̀yin ti gbọ́ ní gbójúlé, Ọlọ́run ẹ̀yin gbójúlé. Ìgbà tẹ́ bá wọn ṣàbòsí, ìgbà tẹ́ bá wọn ṣèbàjẹ́, ìgbà tẹ́ olórí ẹlẹ́ni wọ́n fẹ́ ní gbójú. Sọ fún Bobrisky bá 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 sábà ìyẹn tún dáyé olórí wọlé wọlé pọ̀ ilé bá bọ́ bọ́ kí wọ́n lẹ́nu wọlé wọlé wọlé. Olórí ẹlẹ́ ló tún ní pé àwọn ayé. Àwọn onítùkùtù wọn sísá ti bí wọ́n lè sọ ohun tó wù ọ́ o. Bobrisky sọ fún wọn kì í sọ ọlọ́run ọba. Àwọn ayé olórí àwọn onítùkùtù wọn wọ́n bí lọ́dún ló sọ fún mi. Ó ní pé wọ́n kì í sọ olórí ẹlẹ́lẹ́ máa sọ fún wọn. Ìgbà kan làwọn tún lè àtọ́. Àlàwà kálà Bobrisky jẹ́ kó wà. Olórí ṣe ń ṣe wọ́n fi bínú. Ìgbà kan làwọn sílé àtọ́. Sọ́fẹ́lẹ́lẹ́ ó máa ṣe ọlọ́run òbójú mi jẹ́. Bobrisky jẹ́ kó wà olórí. Ọ̀gá rí rẹ̀ sọ̀tà lẹ́nu. Olórí lọ́wọ́ yìí sọ fún wọn pé Ọlọ́run ti wá gbàdúrà. Ó gbàdúrà tán olórí ohun tó ń rẹ̀ ní ìwọ jẹ. Sọ fún Bobrisky ìsọ̀nà tó ń ilẹ̀ yìí jù. Kóòdù tó ń ilẹ̀ yìí wò.
Lọ́wọ́ wọn. Ló bá yá yín máa bí bá. Kò dẹ̀ ní dá báwọn tó rò ẹ̀. Kò dẹ̀ ní dá báwọn tó rò ẹ̀. Olórí kò dẹ̀ ní dá báwọn tó rò ẹ̀. Ẹlẹ́lẹ́ ẹ káàbọ̀ sí lágbára bàṣẹ. Oníṣì wọ́n ní mo lẹ́rù kú mo ní sọ́kọ́ lórí ẹlẹ́lẹ́. Tọ́ bá rí ẹ̀kọ́ yóò máa sọ̀rọ̀. Bí sísá tèmi nìkan ṣoṣo. Olórí tèmi. Olórí ẹlẹ́lẹ́ kọ́kọ́. Yóò ó yàtọ̀ sẹ́símẹ́tì sẹ́símẹ́tì. Olórí ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́ Mẹ́síkò. Yébà àti nídẹ̀gbà òun tọ́jú mi títí dé Lẹ́kí ẹ̀rẹ̀lẹ̀ yóò bàjẹ́ olórí ẹlẹ́lẹ́. Ìyáláyà ìṣọ̀rùn ìṣọ̀rùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.